أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هذه سبيلي أدعو إلى الله على بصيرة أنا ومن اتبعني وما أنا من المشركين. أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو، ومن كل ما نشكوه يا رب عافنا، كأيوب إذ عافيته بعد بلواه، فمن كان من ربي فإنك ربه، ومن كان من مولاه فإنك مولاه، فأنزل علينا المن يا من بمنه على قوم موسى أنزل المن والسلوى، على قوم موسى أنزل المن والسلوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. Akíra ní kíkí mùsùlùmí kí asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Akíra káàbọ̀ sí ètò Albasira yìí tí a máa ń tẹ́tí gbọ́ láti lè ṣe rédíò Solutions FM 93.9. Ètò náà ti bẹ̀rẹ̀ pẹ̀lú àṣẹ Ọlọ́run. Àwọn sáàsì wa tí wọ́n máa ń fún wa ní ẹ̀kọ́ Ọlọ́run lọ́sọ̀ọ̀sẹ̀ wọ́n ti wà níbí pẹ̀lú wa. Àrò àwọn olólùfẹ́ òdodo kí á súnmọ́ tòsí, kí á máa fọkàn bá ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn náà lọ, kọ́lọ́n kó san wá lẹ́san lóore. Allahumma amin. Àwọn sáàsì wa tí wọ́n tún mọ́ bá a sọ̀rọ̀ lálẹ́ yìí gẹ́gẹ́ bí ìṣe wọn látẹ̀yìnwá, àwọn náà ní sáà Sulaiman Buni Ibrahim Abu Ibrahim Ẹ̀sà Òkè, kọ́lọ́n jẹ́ kí a rí wọn pẹ́. Bismillah.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن سلك مسلكه ونجى منهجه إلى يوم لا ينفع فيه مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وبعد. Adúpẹ́ lọ sí ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Ọba tí ó ṣe wá ní mùsùlùmí, ó náà lọ́ba tí a dúpẹ́ fún. À ń tọrọ àlékún ìkẹ́, àlékún ìgẹ̀ fún aṣọ́jẹ̀dá ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa
Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run kó máa bá ànábì àti àwọn aráalé rẹ̀ àtàwọn sàhábà rẹ̀ àti gbogbo àwọn mùsùlùmí tí à ń tẹ̀lé ojúpọ̀nà tí ànábì wa sallallahu alaihi wasallam tó filẹ̀ títí ó fi di ọjọ́ ìgbéda kìyàmà. A kí gbogbo wa tí à ń gbọ́ wa káàkiri gbogbo ibi tí a ti ń gbọ́ wa àti àwa tí à ń wò wá wípé assalamu alaikum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatulahi wa barakatuhu.
Ní àkọ́kọ́, à ń ṣe àdúrà fún gbogbo àwọn olólùfẹ́ òdodo tí à ń bá wa fi ọkàn bá ètò yìí lọ, kọ́lọ́n kó ṣàlékún dáadáa ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n kó ọlájọ kan sọ rẹ̀. Àwọn tọ́lọ́ ń lò ń sábà bí a ṣe ń gbọ́ wa yìí, Ọlọ́run má jẹ́ kí àrísìkí wọn wọ mi o, wọlé kan sọ Ọlọ́run. Bákan náà, iléeṣẹ́ Solution FM, Ọlọ́run má jẹ́ kó jóná, àlékún dáadáa Ọlọ́run bá ní ṣe fún wọn, wọlé kan sọ Ọlọ́run, wọlé agbóhùn la ilaha illallah. Gbogbo àwọn bàbá wa tí wọ́n kọ́ wa ní kéwú, ẹni tó ti bá dàlí kí a mọ̀ nu wọn, bàbá wa àgbà ní márùlẹ̀ arọ́bí, Ọlọ́run bá ní foríjì wọn. Àwọn afáwà tí wọ́n ń bẹ láyé, Ọlọ́run bá ní ṣàlékún dáadáa wọn. A tún fi àsìkò yìí a fi ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n wá síbi ìnáwó bàbá wa Mudiru Mahad, tí ọmọ wọn tí ó ń gbé ìyàwó tí a sì lánàá ní Amúlòkó. Ọlọ́run kó bá ní sàkálùkù ní ẹ̀san lóore o. Ọbẹ̀ látọ̀dọ̀ bàbá wa àgbà mọ́mú lẹ́bàdàn, bàbá wa àgbà ńlẹ̀ lánàṣẹ̀, gbogbo àwọn bàbá wa Waziru nílùú Ìwó, bàbá wa Professor Khidir, Alhaji Oríyọmí Hamzat, aṣíwájú àdínà of Oyo State, Dr. Awa Ibrahim, Àti gbogbo àwọn bàbá bàbá tí bàbá wa àgbà lágbé ní, gbogbo àwọn bàbá wa Alhaji Ahmadu Tihami, kọ́nà balẹ̀kọ́lá kọ́ba ní sàlẹ̀kùn, bàbá wa eléyìí erin, gbogbo àwọn bàbá báyìí tí wọ́n fi àsìkò wọn lẹ̀ lánàá láti wá yẹ Ọlọ́run balẹ̀kọ́lá sí, kọ́lọ́n kọ́ba ní sàlẹ̀kùn dáadáa wọn wọlé àjọ kan sọ̀rọ̀ ìgbéyàwó náà, Ọlọ́run kọ́ba ní fi àlùbáríkà tó pọ̀ sí. La hawla wala quwwata illa billahi alil azim. Ní alẹ́ òní, nǹkan tí ọkàn náà ní ààbọ̀ sí kí lọ́kàn á rí i pé kálukú ti múra fún hajj báyìí. Ọ̀rọ̀ hajj lọ́kàn o, ọ̀rọ̀ hajj ìní ọkàn. Sòkè wájú pàṣẹ fẹ́ máa sí wá sí hajj fún wa bí ó sì wí pé ọ̀gọ̀rọ̀ kí ni àwọn àléébù tó wà níbi hajj Yorùbá ní nǹkan tí a fẹ́ gbé yẹ̀wò ní alẹ́ yìí. Àwọn àléébù tó wà níbi hajj Yorùbá òun la fẹ́ gbé yẹ̀wò. Tá bá ń sọ nípa hajj Yorùbá tẹ́lẹ̀ lómi ọmọ ẹ, kódà mo ti rẹ́ni tó challenge mi rí pé kí ló dé kí Yorùbá fi ṣe yín ganan, tó jẹ́ pé mo nígbà tẹ́mi ní ìsàwùsá ṣé ọmọ Yorùbá ni mí, nǹkan tẹ́mi bá rí ń bì tí wọ́n bá rí nǹkan mi tó yàtọ̀ sí ilẹ̀ Haúsá, a lè máa sọ, ṣùgbọ́n tẹ́mi rí nípa tiwa tilẹ̀ Yorùbá lọ́dà ń lójú. So ntọ́bájọ́dọ̀ tiwọn, àwọn àfáà súnà tó bá wà ń bẹ̀, àwọn ni wọ́n máa yanjú, ni wọ́n máa kọ̀rẹ́tì wọn. Ntáwà bá rí ń bì, àwa gbọ́dọ̀ sọ wípé eléyìí kò bá lánàá tẹ̀sìn mu. Àkọ́kọ́ náà, àwọn àléébù ọ̀pọ̀ nínú ájì tá à ń sin ilẹ̀ Yorùbá débi pé ojú ọmọ tìyàn mọ́ ń fi àsìkò irọ́ gbogbo èèyàn mọ́ ẹ̀yin bàbá wa tẹ́ ń gbọ́ mi nílé tá à ń fẹ́ lọ sí hajj, ká gbìyànjú ká rí wípé àṣìṣe bọ́lọ́run ọba àlékọ́ láṣẹ pa wá láṣẹ pé ká ṣe ni o. Téèyàn bá ṣe bí Ọlọ́run ò ṣe pa láṣẹ, ó fàsìkò rẹ̀ ṣòfò, ó fowó ṣòfò, ó ní o. Báwo lọ́lọ́run ṣe pa wá láṣẹ? Sẹ́rí téèyàn bá mọ ti ń lọ lágbàáyé, ẹ rí wípé Nàìjíríà ń dojú ti àwọn ọmọ Nàìjíríà ń dojú ti, àbí àwa mùsùlùmí tá à ń lọ hajj, àwa ń dojú ti Nàìjíríà lágbàáyé. Ìlú wa nìkan lẹ́ẹ̀tì máa rí gbogbo rádaràda táwọn èèyàn máa ṣe lórí social media. Ìdí sì máa ń fa náà ní ká kékékékékéké. Ní last year, inú wa náà ti kọ́kọ́ rí ìyà tí ń ṣe olùtúlẹ̀ àfùwà fáfùwà náà tulítulẹ̀ àfùwà, ìwíkúwì ní wí, ijó ní jóra yìí ní Kaaba. Gbogbo àwọn èèyàn wa ń wò báyìí níbi àwọn yẹn ti ń sunkún sọ̀rọ̀ lọ́rùn, ìjọ ẹlẹ́sìn mìíràn lọ́mọ Nàìjíríà ọmọ jó fídíò ni o, ẹ wò ó, mo ti wà ń bí o, mo ti wà ń bí o. Gbogbo àwọn wọ̀nràn wọ̀nràn yà máa jójó yà máa jójó sí káàkiri ìtẹ́ máa rí Nàìjíríà nu. Àwọn èèyàn kan máa sunkún sọ́lọ̀ lọ́rùn, ọmọ Nàìjíríà máa jójó ẹlẹ́sìn mìíràn. So kí làwọn àṣìṣe tó wà níbi ájì wa? Àkọ́kọ́, nǹkan tọ́lọ́ ń pè wá lákìyèsí sí òun lọ́kọ́ bọ́ fún Yorùbá níbi ọ̀rọ̀ hajj. Kí náà ní nǹkan náà? Àníyà. Sẹ́ni gbogbo ìjọsìn tá a bá ṣe, àníyàn ni ó máa dìtámì ìtọ́ máa ṣe ń bẹ̀. Kí ni à ń pè ní àníyàn? Iya tamyizul ibadat minal adat. Àníyàn òní tí ó máa sì yàtọ̀ láàrin ìjọsìn àti ìṣesí lásán. Èèyàn lè gbómi wájú kọfẹ́ wẹ̀ láàárọ̀ ọjọ́ tí ọyẹ́ mú, ó sì rọmí inú àgè, yóò sì sàlùwàlá bá ti máa ń sàlùwàlá wọn. Irú ẹni yẹn kì í ṣe kó fẹ́ sàlùwàlá, ó bomi sọ́wọ́, ó fomi fọjú, ó fomi fọsẹ̀. So n tí ń ṣeun ìṣesí lásán ni, torí àníyàn rẹ̀ kì í ṣe pé mo fẹ́ ṣe àlùwàlá, kò fẹ́ wẹ̀ ni. So àníyàn nu, ẹ rí i pé ìṣesí lásán ló ṣeun. Àníyàn ni ó jẹ́ káwọn kí lágbájá yọ gbalada, tàmẹ̀dùn kò ní gbalada. Ibi àníyàn náà ni ló jẹ́ wípé Anabi sallallahu alaihi wasallam ó ní innamal a'malu binniyat. Dádájú gbogbo sẹ́yìn ṣe tí kálukú ọmọ ṣe lórí àníyàn ni ó, binniyat, àníyàn tẹ́ ẹ bá dà ní. Wa innama likulli mri'in ma nawa, yóò sì máa wà fún ọmọnìyàn kọ̀ọ̀kan ma nawa, ntọ́ bá dà láníyàn, ntọ́ bá dà láníyàn ni wọ́n fi máa san lẹ́san. Ó gbà ládá lórí àníyàn, ó gbẹ̀sẹ̀ lórí àníyàn. So ntọ́ bá ti wá, Ọlọ́run wá sọ fún Al-Qur'ani Karim inú Suratu Bayyina, Ọlọ́run ní wa ma umiru.
Wa ma umiru illa liya'budullaha mukhlisina lahu-ddina.
Ọlọ́run là pààyàn wọn láṣẹ nǹkan kan ju wípé kẹ́ ẹ máa jọ́sìn fẹ́mi Ọlọ́run mukhlisina lahu-ddin, kọjá pé ẹ̀sìn tẹ́ ẹ lẹ́fẹ̀ẹ́ ṣeun, ẹ ṣàfọ̀mọ́ rẹ̀ pé ìyìn lánìyàn nǹkan kan ju pé torí ìtọ́lọ́run lọ. Ibi tí wàhálà ti dénú.
Kùránì lọ sọ fún wa pé tó wá fẹ́ ṣe nǹkan, kódà nínú Àlùkùránì Kẹrim, Ọlọ́run sọ fún wa yìí pé ìwọ ànábì máa sọ fún wa pé kúlí inna salati, sọ fún wa pé ìrun mi, wa nusuki, ájì mi tí mo fẹ́ ṣe, ẹ máa gbọ́ o. Ọlọ́run mọ̀ clear rẹ̀ ni. Ìwọ ànábì máa sọ fún wa pé inna salati, pé ìrun tèmi ànábì o, wa nusuki, àtàjì mi, wa mahyaya, ìsẹ̀mí mi ni o, wa mamati, àti ikú mi ni o, lillahi, Ọlọ́run nìkan ni. Ó bẹ̀rẹ̀ pé inna salati, dádájú ìrun mi, lillah, Ọlọ́run ló ní, wa nusuki, ájì mi, Ọlọ́run ni mo fẹ́ ṣe fún. A wà béèrè pé kí ló mú Yorùbá kùnà tí nínú àṣìṣe àkọ́kọ́ òun ni pé àníyàn wo la fi ń lọ Mọ́kà? Tí má fi kálukú léèrè ẹlòmíì, gbogbo àwọn ẹgbẹ́ mi tá a jọ bẹ̀rẹ̀, wọ́n ti lọ Mọ́kà tán, olúwa rẹ̀ nìkan wọn alálùbárí kọ̀ wọ́ séèyàn ìkẹ̀kẹ̀, ó ti di kọ́ kí ẹ so alájà alájà tẹ́ fi kó kọ wọn, Ọlọ́run má jẹ́ èmi náà gbọ́dọ̀ gba táìtù alájà. So ilé fi máa róríṣiríṣi wákà pé bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ ẹ ó pa alájà, mo ti gbá dé ànábì mi délé rọ adé kọ́ ló gbé wá, ìrùkẹ̀rẹ̀ lórí mú. So torí kó lè bá pè lálàjà ni o, àwọn ẹgbẹ́ mi ti ń ṣe àkó ibi tí mo ti ẹ̀ di status wa ẹ̀kọ́ gbọ́dọ̀ mọ́sáàjì bí. So àníyàn yẹn kì í ṣe torí tọ́lọ́ tí irú ẹni bẹ́ẹ̀ bá dé Mọ́kà, kí ni ó ṣe? Ìranù nítorí jẹ́ inú àlébù Yorùbá náà, kì í ṣe torí tọ́lọ́ Yorùbá fi lọ Mọ́kà. Tí ẹ bá kóyàn 10 jọ, wàláì mẹ́sàn-án bẹ́ẹ̀ ìtọ́jájú ni pété abilérè. Ah, ẹ wo ẹlòmíì ò ní wọn ládùúgbò àmọ́ ń gbà lọ́hùn, kódà ọ̀gbọ́dọ̀ lọ́hùn torí pé wọ́n ládùúgbò àmọ́ ń gbà kọ̀tán, wọ́n ládùúgbò àmọ́ ń gbà kò sínú májẹ̀mú Mọ́kà kẹ wọ́n ládùúgbò àmọ́ ń gbà lọ́hùn rárá. Àdúrà ń gbà lọ́hùn tóòtọ́, ṣùgbọ́n kì í ṣe pé torí ẹ̀ la fi ń lọ. Ẹlòmíì ti sọ di kékeré no, orígun ẹ̀sìn ni. Ànábì ní búniyàlì Islam ala khamsin, wọ́n gbé Islam lórí òpó márùn. Àkọ́kọ́ ni shahadati an la ilaha illallah, pé Islam ló fẹ́ ṣe o, wà àkọ́kọ́ gbà wípé kọ̀sọ́ba tíjọsìn tọ́ sí àyàfọ́ Ọlọ́run, àti pé ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam òjíṣẹ́ Ọlọ́run ni. Orígun àkọ́kọ́ nu. Tó wá ti parí stéèjì eléyìí, orígun kejì òun náà ni pé ó máa gbérun dúró, tó máa kí lásìkò rẹ̀, ó máa kírun lásìkò rẹ̀, orígun kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta, ó máa yọ zàká tí zàká bá owó rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, ó máa gbààwẹ̀ Ramadan. Ẹlẹ́ẹ̀karùn-ún, ó lọ sí ilé Olúwa. So gbogbo àwọn nǹkan tá a kà síwájú kì í ṣe torí ẹnì kankan láàbì ṣe torí Ọlọ́run náà ni. So bóun ni tájí ó sì wá yàtọ̀ mẹ́. So mò ń lọ ájì pé mo dà níyàn tọlọ́run, torí tọlọ́run ni mo fi ń lọ. Kì í ṣe kí ẹ wọn ládùúgbò àmọ́ ń gbà ń bẹ̀ rárá rárá, kò síbi tádùn ètí gbà. Máa gbọ́ mi yé o, àwa náà máa sọ fún ọ pé ẹni tí àdúrà rẹ̀ ò bá gbà ń bẹ̀ ń sẹ́, tọ́rọ̀ rẹ̀ ọ̀yanjú ń bẹ̀ ń, kò síbi ó ti lè yanjú mọ́ lórí ayé. Àmọ́ kì í ṣe pé torí eléyìí la fi ń lọ. Ẹni tí wọn ò bá tí wọn ní wọn ní ọ̀rọ̀ rẹ̀ ọ̀yanjú mọ́ ká ọkọ̀ wúlẹ̀ síbi tí ó ti yanjú mọ́. So ọ̀tá but àní pé orígun ẹ̀sìn mo fẹ́ lọ sí ṣé ẹ̀ pé tó bá jẹ́ orígun ẹ̀sìn tí wọn kà orígun ẹ̀sìn ni bá a ṣe kọ́run ṣàti ẹ̀kọ́run lẹ̀ Yorùbá kálukú kàǹkì ah wàláhì nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá, àwọn àgbà afá kan bẹ tí n bá dákọ wọn ẹlòmíì kò dilẹ̀ mú nínú ilé tó wà kí ah àwọn bàbá náà tó de bá wa pa wá pọ̀ bóyá pàdé láwọn òkè iṣẹ́ kan tásìkò òrùn bá tó sẹ́ni bí àlùwàlá gan lẹ́tọ̀ọ́ kì í yé sí àgbàlagbà afá náà sì rè àwa ẹgbẹ́ ọ̀gbọ́dọ̀ sọ̀rọ̀ wájú wọn pé báyìí o. Àkọ́kọ́ ọ̀gọ̀ọ̀rọ̀ ọmọ àlùwàlá ṣe nínú wọn àfọwọ́ olóde náà ni o. Tí wọ́n bá wá di àsìkò òrùn báyìí ah iná ẹni rí lọ wọn ò mọ̀rún kí. Ṣé ọkẹ́ nígbà táwọn àfáà gan ọmọ àlùwàlá ṣe, àwọn tẹ́ ìpìlẹ̀ àgbà àfáà tí wọ́n ọmọ àlùwàlá ṣe tí wọ́n ọmọrún kí, ṣé ní ọmọ àjì ṣe? Nǹkan bẹ́ẹ̀lẹ̀ Yorùbá yìí, àdáwò ńlá ni o, àdáwò ńlá ni o. So àníyàn yẹn, àníyàn sí àrí mi, ìyẹn ló fi jẹ́ wípé kó lè bá àmọ̀ pàlálà àjí lọ́pọ̀lọpọ̀ ní fi ń lọ lẹ́ẹ̀fì rí ọmọ Nàìjíríà ṣe, particularly ọmọ Yorùbá. A máa sọ̀kalẹ̀ Mọ́dínà báyìí gbára. Nǹkan àkọ́kọ́, ẹ̀dọ̀ ń bò lọ́dọ̀ akíìmù eléyín, eyín láì tí ì ṣe nǹkan kan, eyín ni o. Àwọn ẹlẹ́ni tó lọ Mọ́kà tí ọ̀kan yín wọn nígbà tí yẹn arajà tí ọ̀gbà rìsíptì ni ìwà ìtàlẹ́jọ́ lọ sọ. Nígbà pé àwọn àfáàtò kọ́ ẹlòmíì náà lọ, wọ́n ti ka yín tán, abẹ́yín kẹ́. So eyín ni o. So torí pé àníyàn òwúlẹ̀ dá láti ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tó kọ́ fẹ́ lọ mójútó nù pé rìsíptì ni kó wọn gbà kún wọn mọ̀ ẹ máa gbà á. Ẹlòmíì ò ti máa fọ́ọ̀mù yìí pé Wo, èmi náà ti dàlájà bí rẹ o, mo ti sanwó mi pé o, at last orí Facebook ọ wà dàrú. Ẹjọ́ tọ́sẹ̀ méjì mẹ́ta ní ìsìn tí kálukú ọmọ gbéra ẹ lórí Facebook ọ wà dàrú. So ẹlòmíràn ni a ti wà lórí afẹ́fẹ́ o, oríṣiríṣi àti ṣe kíní kan o, ìkẹ̀kẹ́ o, ṣe kí wọ́n mú. So torí àníyàn yẹn, àṣìṣe ọwà pọ̀. Sẹ́ni tó kọ́ kó bá wọ rẹ̀ nínú àṣìṣe ilẹ̀ Yorùbá ni pé kì í ṣe torí tọ́lọ́run la fi ń lọ, kì í ṣe torí tọ́lọ́run. Táyà pé torí tọ́lọ́run ni wàhálà tá a ṣe ọ̀pọ̀ àkọ́ ájì tá a fẹ́ lọ sí òun, àkọ́ ájì òun. Nítorí ọkọ̀ pilẹ̀ rẹ̀, àṣìṣe àkọ́kọ́ ni pé kì í ṣàníyàn tọ́lọ́run. Ẹlẹ́ẹ̀kejì inú tó pilẹ̀ ni pé àkọ́ńtà ń lọ ṣe yóò bọ́ farabalẹ̀ bí ẹ wà ń sẹ́mínà, ṣé wọ́n tiẹ̀ wá sẹ́mínà ni? Àwọn tó fẹ́ kó ọlọ́gàn ò sí sẹ́mínà, kò sí sẹ́mínà kẹ́kẹ́. Bí ẹ ṣe náà tí wọ́n pa àwọn àfáà, tí wọ́n bá pa àwọn àfáà wá wákà wọn ọ̀dà fún owó lásán wọn gbà, kò sí ìbára ẹni sọ̀rọ̀ tó yanjú, kò sí pé kí wọ́n káàmpù wọn pé òkè ẹ mú wèé ẹ̀kọ́ nǹkan lẹ̀, iṣẹ́ lẹ fẹ́ lọ sí, táwọn kò tí mọ nǹkan tí ẹ fẹ́ lọ sí láti ilé. Kò sí yẹn o. Àfi bò láì ṣàdúrà Mọ́kà, ẹ bò láì ṣàdúrà. Àwọn afọ àmọ̀dẹ́rù wà ṣe alájà nǹkan lẹ fẹ́ lọ sí plane. So gbogbo aláàjì tó ń rè Saudi kíníkan, gbogbo ayé ń kíyìn gbódàbọ̀ kẹ́gùnlẹ̀ láàyò kẹ́tún sọ láyọ̀ kẹ́mọ́ sábà mọ̀ lórí àfikà. Àwọn akẹ́kọ̀ọ́ tí máa ń dá fún báyìí, ọ̀fẹ́ lè máa sunkún pé mọ́kà mo dá gbére, mọ́kà mo dá gbére, má jẹ́ ń gbà bẹ́ẹ̀dálí kìyàmà, mọ́kà la dá gbére. Bó lẹ́kùn sí nígbà yẹn náà tó tọ́ tọ́wà ní ìtẹ́wó. Ìjẹ́ àwọn àbá yẹn wà àftánu ijó nira yìí pé adúkọ́ yín lọ́nà ọba àṣẹ látòrí kò di kọ̀ọ̀kan wọn. So àkọ́ ń tà fẹ́ lọ sí àkọ́ yóò wá ọkọ o, òṣìṣẹ́wó tán níjò lágbéra níjò láṣìgbá. So àlébù kejì nu tó àlẹ́kọ̀ọ́ ń tà ń lọ sí. Ẹni tí ó bá yìí ti lẹ́kọ̀ọ́ ń tí lọ sí nǹkan mí ni ọmọ sí tó bá dán síbi ń tọ́ ọba mọ̀ lọ́wọ́ sí lọ, nǹkan mí ni ọ lọ sí. Àgbà àwọn ọkọ wákà wọn kọ kó tó kò lé wákà náà ní ọlọmọdé túlí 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 àfùwà fàfùwà náà túlí túlí àfùwà fàfùwà náà. Ìjọ yà lọ máa jó. Àlẹ́kọ̀ọ́ rẹ̀ kò sẹ́kọ̀ọ́ kankan. Àkọ́ bọ́ọ̀lù àlébò sí ní wà ń bẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta inú tí máa ń kó bá àbí inú àwọn àlébù tí ń bẹ ń bá ilẹ̀ Yorùbá ní ike. So àìmọ̀kan ọ̀tọ̀ ní pé àlẹ́ kan tá à ń lọ sí wọn, àìmọ̀kan àtagídí inú ọ̀pọ̀ fún wa. So tí ẹ bá tún rẹ̀ ní kọ̀rẹ́ẹ̀tì wọn nígbà bá wà lọ́hùn tàbí ká ẹ má ṣe báyìí, ẹ wo Ọlọ́run sẹ̀mí aláàmì ní àmì dà o. So àìmọ̀kan ní kékeré á ló lé ń bẹ̀ kí ni kiri kan agídí ni o yóò bá ní agídí rọ kálukú àmọ́ sọ̀rọ̀ ẹ̀dá àfa sẹ́rí ẹ̀rá wà láìlẹ̀ azim. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀rá ìdí Islam gan tí èsàrà rẹ̀ ẹ sì ráìdì àwọn àfa, àwọn àfa tó gbádùn mọ́ ń sọ, àwọn tí ó gbádùn ẹ̀ rí wọn ráìdì o. So torí pé òun kò wulẹ̀ mọ ojúṣe rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ń tiẹ̀, so kò wulẹ̀ sọ fún yín pé òun fẹ́ wúlò fún yín, but àwọn àfa tí wọ́n fẹ́ wúlò fún yín yóò bá ẹ ráìdì wọn. Ẹ máa báwọn àfa àdàsọ́rọ̀ ẹ̀sìn àwọn èsì ìbá tá a bá kọ́lé tán, tá a bá fẹ́ ṣe iná ilé, àwọ̀ electrician lọ kókó bá wa ṣe. Ayẹ̀rẹ́ àfa àti àwọn sọ kékeré ni positive lélẹ̀, positive lélẹ̀, negative lélẹ̀, ọ̀yẹ̀ ẹ̀nà báyìí à ń dá sí o. Tá a fẹ́ kunlé, àwọ̀ painter lọ. Tá a fẹ́ lẹ táìsì, àwọ̀ táìlà lọ pé àwa bá wa lẹ̀. So kí ló dé téèyàn á máa ń dá sí tíya tó bá ti bí ọ̀rọ̀ képe no rárá, kí ni wọ́n lá ọ̀kọ́ sá, kí ni láàṣà mọ́rí wà ní bó ṣe wà nù, yóò wà máa bá ẹni tó jó ní yóò máa bá jiyàn ìwúlẹ̀ tún gbédè àwọn ọ̀gbọ́n bá ń tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kálukú ọ̀wà sọ̀rọ̀ ẹ̀dá afá yóò wà oríṣiríṣi lẹ́tì ẹ̀ máa rí tẹ́ bá wà nínú àjò Mẹ́kà ẹ̀rẹ́ lómi tó káwọn èèyàn tó jẹ́ pé òní ń darí wọn, èèyàn ọmọ rẹ̀ níbi téèyàn bá ti kọjá lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ká Olúwa o, Ọ̀bọ̀ngọ̀bọ̀ ọgbọ̀kẹ́lẹ́ léyìí o, eléyìí ẹni tí wọ́n dàrẹ́tì kọ́mọ́dò kọ́mọ́dò. Kódà tá a bá gbájìyè iṣẹ́ ájì àbíṣẹ́ umura, ó tó ń tí àwa kọ̀ọ̀kan dáwùjọ pókè afẹ́ lọ́mọ̀ntì báyìí, ẹja dáwùjọ lágbájá, ẹja àfa lílé tọ́jà àfa súnà, ẹjẹ ìsanwó rẹ̀ kó yẹ kó ní ọ̀gá ìdíwà àjù 10 báyìí lọ. Wàlẹ́ ọ̀rọ̀ ìjọsìn ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ìgbé kí á ní ẹlòmíì ni mo ti ń lọ náà, kí kò sí nǹkan tó bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo mọ̀ àwọn búrásì kẹ́tẹ́ máa ń ṣe báwọn tí wọ́n máa ń mú náà àfa kan lẹ́kọ̀ọ́ tẹ̀kí wọ́n dàwùjọ bá ní wọ́n jọ lọ ni. Bẹ́ẹ̀ sì wọ́n ṣe lọ́dọọdún nù, wọn ò ní sọ pé àwọn ti kọ́ wa ti mọ̀ ẹni náà ni wọ́n máa jẹ́dẹ̀ lílu wọn tí wọ́n máa lídìí wọn. Ẹ jẹ́ wọn sọ àwọn ntọ́ sẹ́rí ogun tí wọ́n sọ yìí, àwọn tí ń fa àwọn àṣìṣe gan nu, àwọn tí ń fa àṣìṣe tá à ń ṣe ń bí ájì. Àkọ́kọ́ òní àníyàn wa tí èsì torí tọ́lọ́. Ẹlẹ́ẹ̀kejì òní àìmọ́kẹ́kọ̀ọ́ pátá ń lọ ṣe. Ẹ̀kẹta lágídí inú tó ti yé báyìí, agídí inú. Sẹ́ni mẹ́tẹ̀ẹ̀ta àwọn tí wọ́n ń fa àṣìṣe nu. Nínú àwọn àṣìṣe tó wà fún wa nílẹ̀ Yorùbá níbi ọ̀rọ̀ ájì, àkọ́kọ́ náà òní kó jẹ́ wípé nígbà tí a bá dé Mọ̀dínà, Mọ̀dínà sẹ́ni ẹ̀jẹ̀ ń gbé láti Mọ̀dínà, kò sì sí ájì kankan bẹ́ẹ̀. Èèyàn lè lọ Mọ́kà tí ò ní dé Mọ̀dínà, tí ò ní ṣe, kò ní ṣe pẹ̀lú ájì wa kẹ́kẹ́. Gbogbo ń tá a fẹ́ lọ sí Mọ̀dínà pátá, àbẹ̀wò lásán ni, ziyara ni. Tó inú àwọn àṣìṣe tí a máa ń ṣe ń bẹ̀ òun ni mímọ́ lọ sí àwọn àyè kan táwa lọ máa ṣàdúrà níbẹ̀, tó ì jẹ́ pé Ìsìláàmù ní kì í ṣe ibi tá a ti ṣàdúrà. Àwọn ibi tá a ti ṣàdúrà wà ní Mọ̀dínà, ṣùgbọ́n àwọn ibi tá a ti ní ṣàdúrà mo fẹ́ sọ yìí, wọn ò sọ pé tá a bá débi sàárẹ̀ ànàbí ká ṣàdúrà, ṣùgbọ́n àwọn àfáà kan ti lè fún yín láwọn náà kàlí rọ́ọ̀kà lọ́wọ́ pé ibi sàárẹ̀ ànàbí gẹ́gẹ́ ni kò ti ṣe níbẹ̀. Èèwọ̀ ni èyàn ṣàdúrà níbẹ̀ pé ààyè gbígbàdúrà ni ọwọ́ àná síbi sàárè kékeré kan níbi sàárè rárá. Ànàbí ni wọ́n ní kásálámà sí ń bẹ̀, kásàdúrà fún, kásàdúrà fún Abubakar, kásálámà sí Umaru, ọ̀tán. Ẹ kọjá ẹ sì lè rí sàárè kẹ̀kẹ́. Pákéjì ilẹ̀ Yorùbá ni pé mo fojú mi gán ní sàárè ànàbí àsọdọ̀ gba àwọn ìjà tí ń sọ fún láti ìjọ ẹ sọ fún wa pé mọ̀mọ́ wọn lẹ̀ ti mú lẹ̀ fún wa sàárè kọ́lẹ̀, wọ́n ti hunrin, ó lè rí nǹkan kan lọ, wọ́n hunrin dí pa. Sàdígò ní fẹ́ kẹ́ dúró mbẹ́, yálà hajj, yálà yálà máa yálà lọ ni ọ yálà wọn máa fi gìtì ọ yálà. So wọn yìí ṣàdúrà ń bẹ̀, ṣùgbọ́n ẹ ti rá àwọn kan tí wọn ò lẹ́kọ̀ọ́ láti lé yálà nú àwọn àáfà àbáwọn àjọ kan, wọn ó máa bá kú níbi ẹgbẹ́ bisàárè, wọn wà bọ́ta, wọn àkọjú sọ́nà bisàárè wọn tẹ̀ ọ́, àwọn máa ṣàdúrà. Èèwọ̀ ni àwọn èè tọrọ nǹkan lọ́wọ́ òkú, ọwọ́ alààyè òun la máa ń tọrọ nǹkan lọ́wọ́ rẹ̀. Ṣẹ̀ríà ìsìlámù nu watawakkal alal hayyi alladhi la yamut. Ọlọ́run ọba abẹ̀mí tí èèkú òun la máa ń gbára lé, iná láti máa béèrè nǹkan. Tẹ́ bá wá lóò lè tọrọ nǹkan níbi sàárè ànàbí, sàárè sẹ́wù tó ń lọ tẹ́lómi ìjà tíkẹ́ẹ̀tì láti Nàìjíríà lọ Senegal, so lọ jókòó ti sàárè wàláhì abálàra tó láyé yóò sì àbọ̀ ń lọ bí sàárè sẹ́wù kẹtọ́ wọn náà nínú agboolé yín, wọ́n náà ti sìn bẹ́ẹ̀, ọ̀wá ń dún bẹ́ẹ̀, ẹ̀ lọ́n ṣàdúrà bẹ́ẹ̀. Àyè mímọ́ níbí yìí ẹbọ ni. Téèyàn bá dánwò tó bá fi pàdé Ọlọ́run báwọn, ó ti lẹ́tọ̀ọ́ sí àti ọ jẹ́ so yín ò sínú Islam. Bákan náà ní ààyè Udu, ibi tí ẹ ti jagun Udu, nígbà táwa dé Mẹ́dínà, wọn ò ní á lọ ṣàdúrà ń bẹ́ẹ̀. Ibi tí wọ́n sin àwọn tó kú lójú ogun sí, wọ́n ti wá kọ nǹkan fẹ́ lòmíì orúkọ pé ìwọ sáà jù bẹ́ẹ̀, ibi tí ẹ sin wọ́n sì jù bẹ́ẹ̀. Sàwọ́dí tún ti kọ́fà gbogbo kìíní yẹn kẹ́ wọ́n bá rí nǹkan máa jù bẹ́ẹ̀. Wọn ò ní á lọ ju nǹkan bẹ́ẹ̀, wọn ò ní á lọ ju nǹkan bẹ́ẹ̀. Ẹ̀yà mi náà ń ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n ti wá ọ̀rọ̀ Yorùbá, ọmọ Yorùbá lèmi. So Ọlọ́run ní ààrùn àwọn òtí kẹ̀kẹ́ ṣáájú wa nàbí illa bilisani qawmihi, ahọ́n àwọn èèyàn rẹ̀, èdè àwọn èèyàn rẹ̀, lóga àwọn èdè wọn la fi rán sí. Yorùbá làwa ń sọ, àìsí táwa bá rí lára Yorùbá láà máa sọ. So ti yé báyìí, ká lọ máa ju nǹkan sírò àárín kò sí bẹ́ẹ̀. Àbí ogun ààyè ibi tí wọ́n ti jagun Khandak kì í sáàyè ibi tí a ti máa ṣàdúà. So ìyẹn jẹ́ ti àwọn àyè títí Màdínà. Ẹ̀ẹ̀kejì nínú àwọn àṣìṣe tó wà nílẹ̀ Yorùbá òun ni pé níbi mímúra, Níbi ìrámù, níbi tá a ti gbé ìrámù, wọ́n sọ fún wa ní pé a lè wẹ̀ láti inú òtẹ́ẹ̀lì wa. Kì í ṣe dandan kó jẹ́ pé ibi tí Islam ti ní pé ká dàníyàn ìrámù yẹn, ká gbàníyàn, wọ́n ń pè bẹ̀ ní Dhul Hulayfa, pé ibẹ̀ láti gbàníyàn ni. Kò míì pé a lè wẹ̀ ńbẹ̀ náà o, ṣùgbọ́n ẹ lè wẹ̀ láti ilé. Yorùbá yàrí pé wọ́n níbẹ̀ ni ká ti lọ wẹ̀, so ẹ̀yin ti wá wẹ̀ ibi orí ọwẹ̀, so yóò sàn dandan kóhùn débẹ̀. Ìyẹn ìsàlẹ̀ bù náà o, but ibi tí mo fẹ́ lò ní pé ó ti wá wẹ̀ tán bẹ́ẹ̀, ó ti lo aṣọ ẹ̀rọ ọ̀mù rẹ̀. Ẹ wà rí i tẹ́ ẹ bá sọ fẹ́ lómi ká ẹ létí ìyọ èjìká lẹ́yìn ni, ẹ wò kò yí sí o, wọ́n yọ èjìká lẹ̀ ni kàràràràrà. Àwọn àfáà míì tó kán lọ gan, wọ́n yọ èjìká lẹ̀ ni. Ìyọ èjìká lẹ̀ pẹ̀lú aṣọ àṣìṣe ńlá ni, torí téèyàn bá kírun bẹ́ẹ̀ kò nírun, àsìkò òun ó sì tó. Kódà ẹlòmíì yóò sì kún lẹ́ báyìí ni, òun ti wà ní aṣọ ara mi o, yóò sì kún lẹ̀ tí gbogbo kan àmọ́ ẹjọ́ àrígbìnrin. So wọn á ní ká máa ṣe làbáìkà làhùnmá làbáìkà. Ìpèkúpè àwọn èèyàn pọ̀, torí ń gbà wọn ń sọ gbogbo tí ó bá ti jẹ mọ́ bí orin kì í tètè dúró lórí wọn. Eléyìí wọn ò sì ní wọn máa fi kọrin, kì í ṣe làbáìkà, kò sí kọrin báwọn. Làbáìkà Allahumma làbáìk, làbáìkà la sharika laka làbáìk, innal hamda wa ni'mata laka wal mulk la sharika lak. So ntá máa wí lọ́nu. So inú àwọn ibi táwọn tí a máa láìsí ni pé wọ́n ní ká máa wí nǹkan yìí lọ. Àwa dé Mẹ́kà, àrí Kaaba. Téèyàn bá kọ́ fojú gẹ́ ní Kaaba, Yorùbá wọn náà packaging, ẹlòmíràn wà bẹ̀rẹ̀ Allahu Akbar, Allahu Akbar. Ìgbà náà lẹlòmíràn wà bẹ̀rẹ̀ làbàíkà rẹ̀, làbàíkà Allahumma làbàíkà, làbàíkà láṣẹ. Ìdí Islam ní sọ fún wa ni pé tó bá ti rí Kaaba, ó sì làbàíkà mọ̀. Tó bá ti lè fojú kẹ Kaaba báyìí, kò sí làbàíkà mọ̀, kò sí làbàíkà o. So ká tó kú Mẹ́dínà, inú àwọn àṣìṣe tá a lè rí ó ní kí àwọn èèyàn kàkún ara. Mo ti sọ lẹ́ẹ̀kan náà pé wọn ò ní tí ì dé Mẹ́dínà tà tí wọ́n ti máa béèrè ibi tí a ti ń kan yín. Eyín kò sí inú sí ájì o, kò sí inú rẹ̀ rárá. Kódà ní tó súnmọ́ jù ni pé ó lè súnmọ́ kó fi bá ájì èèyàn jẹ́, torí pé gbogbo iṣẹ́ pátá tó bá yẹ ká sí nítorí tọlọ́run, táníyàn ẹ̀tẹ̀ èèyàn bá ti lè wọ̀ iṣẹ́ yẹn, Ọlọ́run ní ń fẹ́rù mi ńlẹ̀ pẹ̀lú iṣẹ́ tó ṣe, màá fi ẹrú mi yẹn lẹ̀ pẹ̀lú iṣẹ́ tó ṣeun. Tó bá dálè kíá mọ̀, màá wá ní kó lọ sọ́dọ̀ àwọn tó sì torí wọn ṣe. Gbogbo sọ bí o lè rí ẹ̀san lọ́dọ̀ wọn lónìí. Kódà ẹlòmíì, ọkọ ẹlòmíì náà sọ fún pé yóò ní ẹ wò àfà wá sì tẹ́lí kẹ́ ẹ ṣe fún mi ìdí gbọ́. Baálé wa ló pè mí, dádì wa, ẹ̀mí báyìí Yorùbá sí wọn, dádì wa ló pè mí ní ìsìn, wọ́n lé yé méjì ní ìsìn, kí n sì kan sókè, kí n sì kan sálẹ̀. Wọ́n ní táwọn fẹ́ nù, má gba owó yóò kíní táwọn àfà owó tí ẹ sì ń wéṣtì lórí eyín láìláìláìlá. Tí ẹ bá ní eyín mi 350 riyal, so 350 riyal, ẹ máa wo nǹkan o lórí eyín lásán. Wọ́n ti àtúbẹ́ lómi nǹkan ọrùn ọba tó ń wú 350 times 450 báyà bí, so n tó kéré jù bóyá 350, so 157,000. Oní 500 riyal wà, oní 700 riyal wà, oní 800 riyal wà. Nígbà tí lẹ́yìn kan 800 riyal nísìn times 450, so ₦360,000 lórí eyín. So oní 500,000 wà o lówó Nàìjíríà o lórí eyín. Àwọn tí ó ṣe góòdì, eyín góòdì. Nígbà nìkan béèrè béèrè lọ́wọ́ mi jó ni pé ẹ gbọ́ wọn lókùú tó kú tó wà lẹ́yìn Mẹ́kà, wọn làwọn afa sọ yìí pé ayọ̀ eyín kó tó di pé wọ́n sìn ẹ mo ní ẹ máa yọ. So wàhálà tí yín nù kò sí mẹ́wàá ní yọ eyín mọ́ kàbí sàwádà dé o. But nígbà ní náà bí tó a jẹ́ pé àwọn afa àtẹ̀tẹ̀ parọ́ fún yín náà tí ẹni wọ́n tó máa yọ eyín yín tẹ́ ẹ kàn sọ ẹ kó wa lọ kàn gbà náà bóyá kí bídíà náà ni o. Wọn ò sọ pé ká yọ eyín o, wọn ò sọ pé ká yọ eyín tí ẹ kàn o, ṣùgbọ́n kò sí lára hajj, ó sì súnmọ́ sí àárí mi.
Kọ́ bẹ́yìn kẹlẹ́ ọ̀kan kí ajá mi náà ti dé o. Ọ̀tán. So ọ̀tán o, eyín bá jó tán.
Oúnjẹ lọ.
Náà eyín owó bá wọgbó. So ká máa wí làbáyíkà tá a bá ti wà lára Kàbà, kò sí lára rẹ̀. Yorùbá náà ẹlòmíràn tó mọ̀ sí làbáyíkà láwùrọ̀ làbáyíkà yóò àmọ́ sọkó làbáyíkà láṣẹ́rí kàlákàlà báyìí ìnàlẹ́ amúdá wàlẹ́ bàtà lákàwálì mú. Àwọn ìyàwó náà pákéjì kan lọ́wọ́ tó torí wákàtí ẹ ti dá fún ọ láti ilé náà ni táwọn àfáà dá fún ọ pé jẹ́ǹde bẹ́ẹ̀ wí tèmi ra bí Ọlọ́run, jẹ́ǹde bẹ́ẹ̀ wí tèmi ra bí Ọlọ́run, làbáyíká làbáyíká rẹ lára Káàbà, jẹ́ǹde bẹ́ẹ̀ wí tèmi. So làbáyíká làbáyíká wọ́n yìí ṣe lára Káàbà, ṣùgbọ́n mọ̀ ti dá wákà fún pé làbáyíká làbáyíká rẹ lára Káàbà.
Jẹ́ǹde bẹ́ẹ̀ wí tèmi rábí Ọlọ́run.
Ṣé wákà ni ọmọ arántí ó tó wá rí bẹ́ẹ̀ ká o, mo ti fẹ́ wí tèmi báyìí, làbáyíká làwùmọ̀ làbáyíká má wí làbáyíká mà tó bá ti rí Káàbà wí tirẹ̀.
Torí Ọlọ́run má ṣe débẹ̀ wí tirẹ̀ torí Ọlọ́run gbólóhùn làbáyíká yẹn lára Káàbà má ṣe débẹ̀ wí tiẹ̀ bẹ̀rù Ọlọ́run.
So mo sọ làbáyíká ń bẹ̀.
Dákun.
Dákun. So inú àwọn àṣìṣe òun ló wà báwọn. Àṣìṣe nínú àwọn àṣìṣe tó wà fún wa òun ni pé òkúta Hajarul Aswad, ibi òkúta láti bẹ̀rẹ̀ tàwáàfù, ẹni tó bá lóun fẹ́ dì fún lọ, àwọn èèyàn wà á máa jà. Kì í ṣe Yorùbá nìkan o, but ẹ̀jẹ̀ mi ọmọ pàkíyèsí ẹ̀yà tiwa tá a jọ gbédè ara wa, ipe wọ́n ní mo gbọ́dọ̀ pọ́n òkúta lé, níbo ló ti fẹ́ pọ́n lé la? Ẹ̀wọ̀n ni mo gbọ́dọ̀ pọ́n lá, níbo ló ti fẹ́ pọ́n lá? Torí tó ọba ṣeré ẹ léṣe tọrùn ẹ kan ọkàn dànù ọ̀gbáládà kankan. Nígbà tí irú èpọ̀ báyìí, ànábì ń sọ fún Umaru pé Umaru mọ̀ mọ́ o, ájì lọ ń lọ yìí o, má ti àwọn èèyàn o, kéré kó débi Hajarul Aswad o, náwó sí látọ̀ọ̀kan. Nígbà tí Islam mú ìrọ̀rùn wá bọ̀ níbẹ̀ ní gèlè ní ìjáàbò orí ẹlòmíì ó ti sí dànù, aṣọ tẹlòmíì ro nígbà tó sáà lóun fẹ́ débẹ̀, àárín ibi tí mílíọ̀nù èèyàn tí èèyàn pọ̀, tí kálukú pọ̀, tí ẹ ń dì fún níwọ lọ́ọ́ fẹ́ wọ̀ lọ, wọ́n fẹ́ lómi yọ pariwo kí ìjáàbò ti sí. Ẹlòmíì ó débẹ̀, gbogbo ẹ̀yìn ọ̀rùn ni wọ́n máa ta báyìí, torí wọ́n ti wà lé ìkànnà wà lé ìkànnà wà lé ìkànnà bẹ́ẹ̀. Ẹ̀sìn ṣe á di kíní báyìí. Lẹ́fì máa ráwọn fídíò àwọn bíi union míì, bí ẹlòmíì tó wà ní kínní yóò rí pòun débẹ̀, yóò tó wá ní wọ́n máa gbé fídíò sọ, ó ti rọ́ àwọn èèyàn dànù, ó ti sẹlòmíì léṣe. Wọn ò bí ọ, yóò àwọn ṣe fídíò bẹ́ẹ̀, yóò lọ sọmọ bíi kínní báyìí. Rárá, a ṣe bísímìlá Allahu akbar tá a náwó lọ́ọ̀kan báyìí, tó o bá ti lè fọwọ́ kàn tó o sì kíìsì ẹ̀, àìtún kíìsì ọwọ́ yẹn mọ́ o. Nínú àwọn àṣìṣe ni o, wọn è kíìsì ọwọ́ o, mọ́ kíìsì ọwọ́ kan náwó sí lọ́ọ̀kan kọ́ ọmọ bẹ̀rẹ̀ tàwáàfù rẹ lọ. Tàwáàfù tí wọ́n á ní ká máa tàwáàfù, àdúrà tó bá wà láàmú ṣe ń bẹ̀, kí wá ṣe kò sí ní tá a lè ṣe nínú àdúrà. Kìí ṣe kọ́ jẹ́ Lárúbáwá, sáà máa bẹ́ lọ́n lọ, sáà máa ti ṣàdúrà tí ò da, mọ́sàdúrà kí táyé ẹnìkan kan bàjẹ́, mọ́sàdúrà pé lágbájá mọ̀jẹ̀ ọ̀rá foríjì rárá, àdúrà tiẹ̀ ṣàdúrà gbèsè ayé ara rẹ mọ̀ bá tiẹ̀ lọ báwọn. Nínú àwọn àṣìṣe ogun tí wọ́n ń sọ ọ̀rọ̀ umra ní tí ìbọn bí ọ̀rọ̀ ají o, ibi àwọn àṣìṣe ilẹ̀ Yorùbá nù o. Nínú àwọn àṣìṣe tó wà ń bẹ̀ ni pé kí wọ́n sọ fún wa pé ibi mọ̀kọ́mù Ibrahim yẹn láti ṣe yẹn náfìlà. Ẹ wàá sọ fẹ́lómi yóò láàfà àwọn sọ fún wa pé ike ẹ rí i pé ẹ̀yin àfa ẹ̀ tẹ̀ ń dáhùn yẹn yìí láàmú ńgbà bá kún ọdún ni wàá lọ́wọ́ àmọ́ pọ̀ pé mọ̀mọ́ ẹ má dùn bí yìí. Ó ní rárá, wọ́n ti fi hàn mí látòrí tẹ́lì pé ibi gíláàsì ibẹ̀ ni kí n ti dúró sí. Àáfàá ti ń sọ fún ọ tó ń kànú tí a tó ń ò débẹ̀, tọ́jẹ́ wípé tó o bá gbìyànjú kó o fẹ́ dún mẹ́ tí wọ́n bá tẹ̀ ọ́ ẹni rẹ lọ nìyẹn o. Ibẹ̀ lásìkò ájì báyìí, àsìkò ànábìdẹ̀ ti sọ fún wa pé kò síbi tá a ti lè kí nínú gbogbo mọ́ṣáláṣí wọn.
That is why wọ́n rọ akó lọ́nà àbíkẹ́ bẹ́ẹ̀ pé anywhere lẹ́tí lé kí. Tí ẹ bá ṣe pé èèyàn bá lọ umra láwọn àsìkò kan tí èrò ọ̀bà pọ̀ nínú ráyè kírun bẹ́ẹ̀ o. Yóò ti rùkú wo tí wọ́n bá tẹ̀ ọmọlẹ̀, tí ẹlòmíì bá fi àtàpàkò tẹ̀yàn, èyí ó rò pé ń lẹ̀ ní sledgehammer ní lẹ́sẹ̀ níbo lọ́n ṣe dá àtàpàkò ẹlòmíì. So kàṣe ká tá a bá ti ṣe léyìn tán níbi a ti fẹ́ máa mú mi zemzem, ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin ibẹ̀ ni ó ti sí dáàbò pé wọ́n ní ń dọ̀ orí, wọ́n ní ń dọ̀ọ́rùn irun obìn kọ́ máa sílẹ̀ níta gbangba níbi tọkùnrin wà. So Yorùbá ni ẹ wá rí àwọn lára wọn sọ pé hajj ajá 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 pé kò borí ẹ ń fi mílẹ̀ hajj ajá ìmọ̀jẹ wọn ní rọ orí wọn ní kò sí ò lè rọ orí tasọtasọ ńgbà náà ni ṣé dandan ni kò rọ orí ń bẹ̀ wọn. Lẹ́gbọ̀n kí ní kẹsàn-án ọmọ kà ní irun gan ọmọ látẹ́lẹ̀ òdòdì níjàbù ń jábọ́. Àwọn kan sì ń bẹ tí wọ́n ń sunkún rẹ̀ sọ́lọ́n tí wọ́n nídìí ẹ̀. Ìwọ tó wà nídìí ẹ̀, Ọlọ́run sì fún ọ lówó tó fi lọ. Ẹ mọ̀ wọ́ lọ́n. Àwọn kan bẹ wọ́n ń sunkún rẹ̀ táwọn nídìí ẹ̀ tí wọ́n fẹ́ lò dá, tí wọ́n fẹ́ lọ tátẹ́ sọ́lọ́n lọ́rùn, táwọn ọ̀rẹ́dí àti lọ ṣe TikTok, tí wọ́n ọ̀rẹ́dí àti lọ ṣe fídíò kẹ̀kẹ́, kódà wọ́n lè má mú fóònù kó lé. Wọn ọ̀rẹ́dí àti lọ kẹyìn, wọ́n wò pé orígun ẹ̀sìn ni jẹ́ lọ tátọ́ sọ́lọ́n lọ́rùn. Ọlọ́run ní yìí fún ọ lówó. Ìwọ tó wà nídìí ẹ̀tọ́ pé TikTok ni ẹlòmíì ti ń ra dátà lẹ́ báyìí pé ah wọ́n máa gbà wo màá ṣe àwọn kinní kan ẹ̀ ti mọ àwọn slang tẹ́ máa ṣe o pé kọ́ máa ṣe kọ́ máa jù sí ọ̀rẹ́ rẹ ọ̀rẹ́ gbogbo ìgbésẹ̀ rẹ kọ̀ọ̀kan báyìí máa jù sí mi báyìí, máa jù sí mi, máa jù sí mi, máa jù sí mi. Àwọn onímọ̀ rí wo máa trend, wọ́n máa gbà ìgboro máa dàrú, ìgboro sì wọ́n dàrú yìí iye adìyẹ nìkan náà dàrú, ìgboro kẹ́kọ̀ọ́ dàrú. So. Ibi Sàfà ẹlòmíì nígbà tí ọ̀bà rẹ̀ ń tó kó wá mọ́ tí a ń sọnù méje ló yẹ kó sá, 14 ní ọ̀sà, torí pé kọ̀mọ́ bí ẹ ṣe ń kà nígbà tí onídàálẹ́kọ̀ọ́ lé. Wọ́n dẹ̀ títí sọ ibi iná green ẹ̀ ní sáré ẹ̀yìn obìn, àwọn ọkùnrin nìkan lápọ̀ ṣẹ̀ṣẹ̀ díẹ̀ ń bẹ̀, obìnrin ó tó gba rìlé. Nígbà wọ́n sáré àwọn èèyàn ti sáré oní ọ̀bà máa sáré, wọ́n sì ní ọmọ sáré ń bẹ̀ ń tiẹ̀, wọ́n ní ẹ ti bọ́ ọ ṣe eré rẹ̀ mọ́tò sáré. Yọ wàá ka Sàfà ẹyọkanu, mọ́ríwà ìkejì, òun tiẹ̀ yọ sàṣàfà yọ sàmọ́ríwà yọ àbí ṣe number 1 nígbà tí ọ̀rẹ́ tí ọkọ̀ rẹ̀ tiẹ̀ mọ́ ọ̀dà rẹ̀ rí. Torí pé mo kó yàn lọ ájì kò mí pé kẹjọ lọ láti lé kẹjọ padà sínú òtẹ́ẹ̀lì, torí bí ẹ bá ti wà ní káwa báyìí ẹsẹ̀ á máa tà sí nature, ìyẹn gan ló kọ́mọ̀ jù. Ẹjọ́ bẹ̀rẹ̀ tàwáfù kò ní ẹjọ́ parí ńgbẹ̀sẹ̀ bá tàṣe tí ọ̀rẹ́ tí ọmọ amọ̀kọ̀rẹ́ tí ọ̀gá ẹ̀ ní ẹ wo mo kẹsẹ́ àṣẹ gbogbo ẹ̀ náà ní àwọn mo ṣe gbogbo ẹ̀ pọ̀ ń bí ájì bàjẹ́. Ṣebí tó bá ti ń dánilẹ́kọ̀ọ́ tó o bá dára ẹ lọ́nà tí kò kéé bí wọ́n ní í ṣe nǹkan báyìí bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ tí ó gàdé mọ́ wàá máa ṣe lọ. Wàá máa fẹ̀mí àwọn èèyàn mímì wọn náà ti mọ̀ kí wọ́n ní ntọ́kàn ni. Ntí wọ́n máa ń kó bẹ́ẹ̀ lómi ni pé sẹ́ta wá bẹ̀rẹ̀ bí ajálùlẹ̀ aswad tá a máa parí ẹ̀ sí bí ajálùlẹ̀ aswad ẹyọ kan nu abẹ̀rẹ̀ ń bẹ̀ àtúparí ẹ̀ bẹ̀ ìkejì nu. Ẹlòmíín bí ẹlẹ́ẹ̀kejì báyìí làwọn tí wọ́n jọ ń kóra wọn tí wọ́n jọ ń ṣe tàwáàfù ńlẹ́sẹ̀ wọn ti jọ tàṣe bẹ́sẹ̀ wọn ti tàṣe báyìí ọkàn ń tẹ̀lé àwọn míì lọ ni àwọn míì ti ń tẹ̀lé lọ àwọn ti dé nọ́mbà 6. So wọ́n ṣe é pé báyìí tí wọ́n dé sẹ́wọ̀n tí ẹsẹ̀ di 3 òun náà orí táwọn tí yẹn ń kó níbi tẹ́tí táwọn kò náà tẹ̀lé lọ gẹ́gẹ́gẹ́gẹ́ nígbà bá dò tẹ́lẹ̀ yà ni ha kí ni wò tí ẹ̀pẹ́ tá a fi parẹ́ bí mo ṣe sá mẹ́ta báyìí èmi àtàwọn ẹni kẹjọ bọ́ta ni ká mẹ́ta bí wò lẹ́sà mọ̀mọ́ kò pé ṣé máa mọ̀ nígbà tí ì rí yín mọ́, ṣé máa mọ̀ nígbà tí ì rí yín mọ́. So ló fi jẹ́ pé a gbọ́dọ̀ lẹ́kọ̀ọ́ ń tá a fẹ́ ṣe, a gbọ́dọ̀ ní ẹ̀kọ́ ń tá a fẹ́ ṣe. Nínú àwọn iṣẹ́ títí umuranu o, nínú àwọn àléébù àwọn àṣìṣe tó wà ní pé kí Yorùbá aparí umura tán wọ́n sábà tí mọ́lúwà ká sí rí pé a fẹ́ kí ọkùnrin fẹ́ fárí àbọ̀ fẹ́ gẹrun, àwọn obìnrin náà wọn ò ní ibi tí wọ́n wà náà láàárín èrò náà ni wọ́n ti máa sí ìjáàbù kan fẹ́ gẹrun. Inú òtẹ́ẹ̀lì kálukú sì padà lọ. Nínú àwọn àṣìṣe tó wà ń bẹ̀ òní kádékàbà káwa lọ máa jó níbi àti ń tàwáàfù. Ẹ̀yẹ wa gbé fídíò kàkẹ́ Alájí làgbájá ọlọ pé ọyá wa ṣe fídíò ní ìsìn pé Kàsímù gbogbo orí rẹ tó lé ògo ní ọ ayé ní tògo rẹ mọ́lẹ̀ Yorùbá lẹ́mọ̀ rí báwọn ayé ní Tógò rẹ mọ́lẹ̀, ilé Ọlọ́run ni mo wà ni mo kọjú sí. Gbogbo eléyìí ò ní díẹ̀ sẹ́ni dandan ni kẹ́ni wọ́n mọ̀ pọ̀ ṣàdúrà fún ni. Tọ́ba tí a fẹ́ràn pé wò wá ń bì, mo ti wà ń káàbà, mo ti fi fóònù sínú àpò pé mi ọ̀yà ó sì pé máa ṣàdúrà fún mi, náà ń ṣàdúrà tara tèmi lọ, máa ṣe tiẹ̀, ọba ti ṣe tán kọ́ tiẹ̀. Bó fẹ́ kó fana rẹ̀ sọ pé mo kọ ìwọ náà mo bọ́lọ̀ sọ̀rọ̀ dàrẹ́tì, ilé Ọlọ́run ni mo wà yìí, ó sì tún lè ṣe yún. Ṣùgbọ́n fídíò dákun, ta lọ́lọ́ rí gọ́vnà Ṣèyí Mákindé tí ẹ ń jẹ́ gómìnà wa nípìnlẹ̀ Ọ̀yọ́, tí ẹnìkan wá fẹ́ gba kọ́ńtrátì, ǹjẹ́ ẹ ráwọn tí ń gba kọ́ńtrátì lọ́dọ̀ gọ́vnà àbáwọn tí wọ́n ń bá wa ṣiṣẹ́ gbogbo ọ̀nà tí wọ́n ń ṣe gbogbo ẹ̀, ǹjẹ́ orí kọ́ wọn sí fídíò wájú gọ́vnà? Mítìn tó bá lágbára tí ó yọwó tó síríọ̀sì, wọn èmú fóònù wọbẹ̀ àbí wọ́n rírí tí wọ́n wà àbọ̀mọ́ rẹ tó fẹ́ gbóúnjẹ láàárọ̀, ṣé ijó ló fi wá gbóúnjẹ lọ́wọ́ rẹ ké dáàdì mi ẹ fún mi lóúnjẹ sóòtì ní mọ̀ kéde dìrín ti dìrín ẹbí lọ́mọ. So mítìn tí gbogbo ọ̀nà tí wọ́n sign contract tí wọ́n sign pápápá ni, kì í ṣe pé ń ṣe fídíò ń bẹ́ẹ̀. Ọwọ́ àwọn àwájú Ọlọ́run níbi ó ti fẹ́ gbóore, ọmọ kó síríọ̀sì nu. So o lè mú fóònù wọ̀dọ̀ gómìnà tẹ́ bá fẹ́ ṣe mítìn, wọn ò ní gbà, wọn ò bí ọ̀dà. Kódà bí gómìnà bá ti wọlé, ọ̀ gbọ́dọ̀ ò lè jáde mọ́, wọn ò ní gbà. Tí èèyàn lásán tí ẹ bá ń síríọ̀sì níwájú rẹ̀ báwọn, ọwọ́ àwọn wájú Ọlọ́run, ìjó ìyà lọ́wọ́ á ń jó. Yorùbá yìí ni o àtijọ́ tó ńgbọ́ bá tó wá dijọ́ Àràfá, ńgbọ́ bá dijọ́ Àràfá, àwọn àṣìṣe ìwà pọ̀. Àárọ̀ Àràfá ká fi sinmi òní, ká máa ṣàdúrà kára mọ́ sí wẹ́rẹ́wẹ́rẹ́, kò tiẹ̀ tí máa ra sinmi tí ó fi di àsìkò zuri, àsìkò zuri ń tó àákì zuri àtàṣì papọ̀, wọ́n ṣe ó túbà fún wa. So lọ́ba tán, so kálukọ́ ra máa ṣàdúrà. Tó bá ti dẹ̀yìn àlásàrì báyìí, àsìkò tó lágbára jù nu táwa bẹ̀rẹ̀ àdúrà títí tóorùn ó fi wọ̀. Ìjọ Àràfà ẹnì kò sì gbọdọ̀ fi nǹkan lérí. Nínú àwọn àìsàn tó wà nílẹ̀ Yorùbá ni pé àwọn àfóò tí wàá bẹ̀rẹ̀ prógámù, wọn kàn máa ṣe prógámù kan wọ́n ní ká ṣe o, wọ́n á máa ṣe prógámù gbowó lọ́tún gbowó lọ́sì, ìyẹn yóò wá gba gbogbo àsìkò àṣedìkíní ẹ̀náwó ẹ̀tì gbá àsìkò tá a ṣe kékeré rẹ̀ yóò ti rí àwọn èèyàn lásìkò ṣẹ́ gẹ́gẹ́, wọ́n ti aṣọ, wọ́n ti dá wákà, wọ́n ti ní wọ́n dé sábàkà kí ọyá bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fẹ́ ọ́ pàlájì, mo ti gbá dé ànábì mi délé náà. So tẹ́ẹ̀sì gbọ́dọ̀ dé sábàkà. Ọ̀gọ̀rọ̀ Yorùbá láwọn abẹ́ tẹ́ǹtì àwọn ìlú káàkiri nkankan kò rí bẹ́ẹ̀ lọ́yọ̀ state mọ́ o. Alihamudulilá, àríyàn àchífù ńlá ṣe o. Ẹ̀dá Ọlọ́run kan báyìí tó o bá dán wò, tó o bá lẹ ti máa ń dán wò bọ́ọ̀lù ẹ̀yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ dáràn. Wọ́n bá ilé fi nǹkan lérí ọ̀daràn ẹran sàbàkà, a ò gbọ́dọ̀ dín nǹkan kan. Níta àga wọn fojú ara wá rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ láwọn ẹ̀mọye ọdún sẹ́yìn, táwọn aráwọn yẹn bẹ́ẹ̀ ṣe ń ṣe lábẹ́ tẹ́ǹtì lọ́ọ̀kẹ́ wẹ̀ ká ha táwọn afáàsì wà ń bẹ̀. Ẹni kálukọ́ yẹ́yẹ́ musa bá ka yín báyìí tí wọ́n ti ṣe túbà ràbàtà ọ̀yà dé ẹ ti dára jí ẹ́ wọ́n á pariwo nígbà tí yẹn bọ́nu ní yà happy new year, nígbà tí yẹn sá happy new year. Ah, wàláhì nǹkan bẹ́ẹ̀ lẹ̀ Yorùbá, ẹ̀yin afa ẹ̀ jẹjọ́ wájú Ọlọ́run, ẹ̀ sì bàjẹ́ àwọn èèyàn jẹ́ báwọn fáwọn lówó bá wọgbó ńgbèjẹ pé ẹ̀yin náà irú àwọn bá náà lẹ́gulẹ̀ máa ń wá ajájọ́ sọ̀nà òní gbọ́ fèrè ọlọ́dẹ. Àwọn tí rẹ́dì fún yín fẹ́ sìn ẹ̀ ní kọ́bí ara sí ẹ, àwọn tí ó tẹ̀yìn. Tí wọ́n máa tẹ̀yìn ọwọ́ akú bí òkò ẹlòmíì ò ní a èṣù nítorí wọn ó ṣe fún ọ. Inú àṣìṣe ni kẹ́ ẹ sọ pé à ń lọ lẹ̀kọ̀mẹ́sù ní Saudi níbi ájì, kò sí ẹ lè rí níbi kankan tí a sọ pé èṣù yẹn ń lọ lẹ́kọ̀ọ́ mọ́ o. Ẹlòmíràn mọ̀ ní kí lè sùn ṣe fún yín tẹ́ fi lọ lẹ́kọ̀ọ́ mọ́? Níbo lẹ ti gbọ́ ọ̀rọ̀ lílẹ̀kọ̀ọ́ mẹ́sù? Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, ọ̀gọ̀rọ̀ àfáà ni òní gbọ́ yé pé ẹ wọ́n ní òkò sáà là ń lọ lẹ̀, èṣù là ń lọ lẹ̀ mọ́. Kí ni gbólóhùn èṣù? Ó fi hàn pé inshallah àádé bẹ́ẹ̀. Kí ni tó fa gbogbo sẹ́kọ̀ọ̀kan tá à ń ṣe ń bi hajj? Ó dẹ́ni bá ṣe là yẹlẹ, kì í ṣe rúgudu. Ẹlòmíràn ṣe rúgudu pé a èṣù wọn fojú ẹ ní ńkọ́ títí tí báyìí ni ó dẹ́ni bá ṣe rọ àmọ́ ẹ̀ ó níye kọ̀ọ̀kan.
Ẹlòmíì wà kó gbẹ papọ̀ torí pé a ti rìn níjọ́ iléyá, tẹlòmíì ti rìn tí rìn àrìnwọ́dì pé lẹ́yìn yóò ní ẹ wò owó ọ̀wà bíi mọ́ tọ́lá àti tọ̀túnla gbogbo ẹ̀ èṣù máa lọ pín kálukú àìmọ́nì sùn pé mo ti dá gbogbo ẹ̀ pé eyín lọ́ọ̀bì kankan mọ́ lọ́la ń ọ̀lẹ́ kankan mọ́. Òun ti dá gbogbo ẹ̀ fún kọ́ lọ́ máa pín ṣe bí gbogbo ẹ̀ náà láwùlẹ̀ lẹ̀ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Èwo ni kátólẹ̀ kájọ́ kìí kátólẹ̀ jẹ́kìjẹ́kìta ìgbẹ́gbó èṣù máa pín yòókù.
Bàbá shortcut.
Tó bá ti ẹ̀rẹ̀ tó ò lè lọ, àwọn arúgbó, àwọn àgbàlagbà, a máa ń bá wọn gba òkú lẹ̀ ni. Ọ̀wà ní sọ pé wọ́n ti da gbogbo ẹ̀ sí kẹ́yà wò kí ló dé sí bí kẹ̀kẹ́ náà ni ebi gbogbo ẹ̀ náà lọ jẹ́. Mo ti da gbogbo 72, mo ti da wọn lọ máa pín. Muzdalifa ní sísùn, Yorùbá náà ni ó dé bẹ́ẹ̀ mi ò lè sún bíbẹ̀ yìí, mi ì lè sún bíbẹ̀ yìí o, yọ kẹfẹ́ gbẹ̀lélẹ̀. Muzdalifa wọn ní ká sùn ẹ̀ ní mọ́júmọ́, mi dẹ̀ ti sùn ẹ́ o, mi ti fẹ́ gbẹ̀lélẹ̀ o, eré ń lọ padà nu. Yorùbá náà ni mi ti sùn ẹ́ o, síbi ẹni ká sùn ni mo dẹ̀ ti fẹ́ gbẹ̀lélẹ̀, mo ti má dé nsẹ́. So kọ́lọ̀ ń kó ṣàánú wa. Ọjà àwọn àkíyèsí díẹ̀ tá a pè nínú àwọn àṣìṣe tó wà níbi iṣẹ́ hajj Yorùbá. So ẹ jẹ́ ká fààyè lẹ̀ fọyín tẹ́ bá ti àtàwọn tá a ti dàníyàn tá à ń lọ lọ́dún yìí àbẹ̀lómìn náà tó so àtẹ̀ntí ò tí ì lọ, kálukú náà gbọ́dọ̀ gbọ́ yé lẹ̀ kọ́lọ̀ ń kó ṣàánú wa. So 09098889939, 091242939 òní nọ́mbà tí so bá a ti ń sọ̀rọ̀ ẹ̀ ájò tí close fún international. Hello, wa alaikum salam. Náà. Kí lẹ wí? Yóò sọ pé kí ni? Ah, ń gbọ́ yín dáadáa o. Náà ìbéèrè ẹlẹ́ẹ̀kejì tí mo gbọ́ ni pé báyìí báwọn alága alájí sọ̀rọ̀, alihamudulilayi, lọ́yọ̀ State tiwa, Ọlọ́run ti bá ní ó ti bá ní yanjú eléyàn. So kọ́lọ̀ má jẹ́ kí ó tún bàjẹ́ mọ́. Àwọn iléeṣẹ́ tí ń kó yẹn lọ lókùtà máa fún nímọ̀ràn kọ́ má jẹ́ pé profit oriented, orí owó tí wọ́n ó rí òun náà lọ kàn wọ́n. So ìyẹn la máa sọ. So Hajj international kò tí ì close. Àwa tá a bá fẹ́ ìlú èbó la wà ní lọ́wọ́ tó wáyé, so a sì lè lọ. Ẹ̀wọ̀n aráàlú èbó yọ ra tíkẹ́ẹ̀tì àfọ̀n, àwa náà láfún déètì lọ ra tíkẹ́ẹ̀tì báyìí, káwọ́ bá ṣe físà kọ́ gbalé kó ṣe gbogbo ẹ̀ kọ́ pàdé lọ. So ẹni tó fẹ́ bá Nàìjíríà náà lọ kò tí ì close, so a sì lè pè mí ní international mọ̀ sọ ti state ti close o. So hello, wa alaikum salam. Náà, yeah, náà, naams. Aláwọ̀ mi ẹ à Kódà àwọn tó bá wà làwọn àbá wa nù súnà, gbogbo àwọn àbá wa Làjí Isa Akíndélé, gbogbo àwọn bàbá àti ẹjẹ àbá wa nù súnà, àbá wa eléyìn erin ní ẹ ti ń sọ̀rọ̀ súnà bọ̀ fáwọn èèyàn. Ìgbà tó lọ́n bá léèyàn ọgbọ̀ lèèyàn ọgbọ̀ ni. So ẹni bo ni gbogbo àwọn àfa àti àwọn sòdodo báyìí wà láti yẹjọ́ ẹ̀ táwọn kìíní fi sìyàn lọ́nà tó báyìí. Ẹlòmíì tó bá gbọ́ bẹ́ẹ̀ ṣe jẹ́ kọ́ sáájì wà láyé ó wò ó mi pò òun mọ́mẹ́ni tó sọ pé òun ó tún ájì mi ṣe pé wà lẹ́ àwọn tó ń bá lò mọ̀ pé òun ò ṣiṣẹ́. So àwọn èèyàn ti rún àwọn èèyàn gan, wọ́n ti rún wọn gan. So torí owó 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 owó, ṣùgbọ́n tó yẹ ọ̀pọ̀lọpọ̀ yín náà nù o, torí àwọn irú ẹni bá náà ní ẹ máa ń recognize. So kọ́ kọ́ sànú àwọn tó bá ń ṣe wàhálà fún yín gan lẹ́yìn kẹ́ máa ṣe jazakumullahu khairan. So òde a sì mọ̀ pọ̀ lọ́wọ́ jàzá wa ń tòótọ́, ṣùgbọ́n wọ́n ti rún àwọn èèyàn, àwọn àfáà tí ń sòdodo ti pẹ́ ẹ ló. Ìgbà tó lọ́n bá léèyàn ọgbọ́, yóò bá ní ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó pẹ́ kó tó gbọ́n, ṣe bí èèyàn lọ́gọ́kù. Hello. Na. Bọ́ bá ti ló lọ, tó bá ti ló lọ, tó rí pé n tó ń ṣe yìí, àwọn ẹni tí kó bá wọn kò ó lè tó ṣe, tí ó bá sì lò lọ mọ́, ọ̀dọ̀rùn wọn, ó sì dọ̀rùn tiẹ̀ náà, sóun náà mú òdodo ńgbà náà tọ́ lagídí. Torí kò ní sáwìjáde fẹ́ni tí a ń sọnù àtẹnutọ́ sẹ́yìn nù, àwọn méjèèjì náà wọ́n jọ jìyà rẹ̀. Naam, hello. Wàlúù sàrà. Alámà mi. Yes, sir, ẹ rà bá. Naam, jazakumullahu khairan. Góòdì lílò fọkùnrin ìsìláàmù haramu ni. Èèwọ̀, èèwọ̀, èèwọ̀ ni kọkùnrin ó lo gold. Yóò fi ṣe aago ni o, yóò fi ṣe kódà àti ọkùnrin wa ní àtobìnrin, èèwọ̀ ni ká fi abọ́ góòdì jẹun, èèwọ̀ ni ká fi abọ́ góòdì mumi. So ànábì náà tó bá ń lò yóò di èèwọ̀ fún lálìkẹ́ àmọ́ tó bá ilé ń lò láyé tó jẹ́ mùsùlùmí ká lò lọ́jọ́ gbọ́dọ̀ lálìkẹ́ àmọ́ tí wọ́n yẹn pé ká wà lìjẹ́ náà. So èèwọ̀ ni. Ẹlòmíràn sì tún lọ kán yín góòdì, obìnrin nìkan ní à ń ṣe lẹ́tọ̀ọ́ fún kó lo góòdì. So kó lo gold, obìnrin nìkan ní à ń ṣe lẹ́tọ̀ọ́. So àbá ní táwọn yẹn bá ti ń dé Mádínà ni wọ́n máa béèrè pé ń bo ni. Kódà Akíìmù ni wọ́n máa ń béèrè pé ẹ dákun bọ̀ lọ́dọ̀ Akíìmù ni. Akíìmù jẹ́ sì ń béèrè, ó ti kú tipẹ́, ṣùgbọ́n ń gbọ́dọ̀ pé látọ̀dún tọ́lọ́mì ti lọ ọ̀dọ̀ Akíìmù ló ti lọ sí gbogbo yẹn ní sì máa ń já Akíìmù Mádínà. Tẹ́wá ti wọ́n kọ́dọ̀ Akíìmù ẹ̀ka àwọn náà làkíìmù, àwọn ọmọ sẹ́rẹ̀ náà rèé. So Akíìmù jẹ́ ń béèrè ti kú o. Báwa tó wá sọ fún wọn ní wọ́n gbọ́dọ̀ Akíìmù wọn ti ní í ṣe. 09098889939, 091242939. Wa alaikum salam darakatu. Alama mi. Alama mi. Pẹ̀lú ọlọ́ọ̀bá ni bòyìn láṣìírí. So ọlọ́ọ̀bá ni bòyìn láṣìírí. So àwa tí a bá sì tún fẹ́ lọ, a lè pè wá o. Àyè sì tún kù fún international o. Inshallah, a sọ bí tí a lọ. So tó jẹ́ pé a tún jọ pàdé lọ́nà ní látún fi kó àṣìṣe pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run, kọ́lọ́n kọ́ wa ní ṣe ní rọrùn, kọ́ wọlé àjọ kan oṣù rẹ̀. So a gba ìbéèrè kan sí 09098. Àbá wà nílùú òyìnbó, kò sábúrò aráàlú òyìnbó máa pàdé wa lọ́hùn, kò nídìí ọwá Nàìjíríà o. Wàlẹ́kùn sálàm.
Kí ni yóò clear? Ìyìn gbọ́ béèrè yín dáadáa o. So bóyá ń ṣàlámọ̀ dáńtọ̀ bá dijọ́ mẹ́jọ, ìyìn gbọ́ dáadáa, kí ni yóò clear? So now.
Ayé tó dojúrú ẹjọ́ ayé kọ́, Ànábì ló sọ̀rọ̀ tẹ̀dá ò gbà òdì tábà tẹ̀lé ká tó lè sinmi. Gbogbo ohun tí a wí láráyé ti gbọ́, gbogbo èèyàn tó yẹ kó gbà tí ó gbà, gbogbo wọn náà tí kábàámọ̀ bọ́nú. Alhamdulillahi rabbil alamin. Kì í dùn kó pọ̀ báyìí, sókí náà ní ọbẹ̀ oge. A ní rí jìbá lórí ètò Albasira fún ti alẹ́ òní. Pẹ̀lú ògo Ọlọ́run, ó tún di ijọ́ mẹ́jọ pẹ̀lú ìyọ̀ǹda tọ́lọ́run. Àwọn sásù àti ń gbádùn wọn látẹ̀kán náà ní Sá Suleiman Bóni Ibrahim Abu Ibrahim. Fún àtàbá ní ìbéèrè kan yálà lórí ọ̀rọ̀ ẹ̀sìn àbí lórí ọ̀rọ̀ hajj tó ní ṣe pẹ̀lú international, 070106439 òní nọ́mbà tí a lè pè wọ́n sí, àbí ká text message 070106439. Message máa wà much preferable ju call lọ nítorí pé àwọn ọ̀gá wọn bí sí. Àmójúẹ̀rọ afúnṣà àti àwáyé ní Adébáyọ̀ tí àmì àwọn ẹni ọlọ́wọ́ bọ́tìnì wà tí wọ́n yẹ kẹ́ máa gbọ́ wá lé. Jimoh Ridwan Abiodun Mẹ́jọbàjẹ́ ni mí jẹ́ oníwàkà súnà. Ìpàdé tó di ọjọ́ mẹ́jọ pẹ̀lú yọ̀ǹda tọ́lọ́run. Máa sàlám.